Ìwé-ẹ̀rí mínísítà yìí ní kọ́má, àwọn aṣòfin ní kó sọ bó ṣe wọ yunifásitì pẹ̀lú kírẹ́díìtì 2. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ lára àwọn mínísítà táwọn aṣòfin yẹ̀ wò lọ́wọ́ láti lè fòǹtẹ̀ jàn wọ́n tàbí yọ wọ́n kúrò kí Ààrẹ Bọ́lá Ahmed tó lè buwọ́lu ìyànsípò wọn kàn ń wá síwájú àwọn aṣòfin àgbà náà tí wọn yóò sì tẹríba lẹ́yìn ọ̀rọ̀ wọn tí wọn yóò sì ní kí wọ́n máa lọ ni. Ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ fún mínísítà yìí, ìyẹn Sẹ́nitọ́ Bello Muhammed, látàrí báwọn aṣòfin náà ṣe tanná yẹ̀dí ẹ̀ wò. Wọ́n ní kó ṣàlàyé bó ṣe jẹ́ pé ẹ̀kọ́ méjì péré ló páàsì dójú àmì nínú márùn-ún tó lóun jókòó ṣèdánwò rẹ̀ lásìkò tó ń ṣe WAEC. Kírẹ́díìtì 2 péré ló ní, bẹ́ẹ̀ ló sì kó ìwé ẹ̀rí yunifásitì kalẹ̀. Wọ́n ní kó ṣàlàyé bó ṣe ṣe é tó fi lè wọ fásitì pẹ̀lú kírẹ́díìtì 2 péré. Lọ̀rọ̀ bá di kámi-kàmì-kámi, awuyewuye sì ṣẹlẹ̀ nílé aṣòfin náà. Nírọ̀lẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 31 oṣù keje ọdún 2023 yìí lọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ asòfin àgbà, ìyẹn Sẹ́nẹ̀tì, lásìkò tí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣàyẹ̀wò àwọn 28 tó fẹ́ bọ́ sípò mínísítà ọ̀hún. Ṣé ẹ̀dà ìwé ẹ̀rí kó wá wọn kúkú ti wà lọ́wọ́ àwọn aṣòfin kọ̀ọ̀kan ṣáájú? Bí Bello Muhammed ṣe dúró níwájú àwọn aṣòfin ọ̀hún tó ń ṣàlàyé ìrìn àjò ẹ̀ láti kékeré, àwọn ìwé tó kà, oyè àti ìmọ̀ tòun ìrírí tó ti ní, Sẹ́nitọ́ Allwell Onyeso láti ẹkùn ìdìbò ìlà oòrùn ìpínlẹ̀ Rivers ló kọ́kọ́ ju ìbéèrè lu mínísítà lọ́la ọ̀hún. Ó ní, mo ti ń wá sàbúkẹ́ẹ̀tì school cert, ìyẹn WAEC ẹ, mo rí i pé o fi ọ̀kan síbí. Iṣẹ́ márùn-ún ló jókòó fún nínú ìdánwò WAEC ẹ, méjì ló ní kírẹ́dìtì nínú ẹ̀. Má bínú, kò yé mi ni o. Bóyá mo sì ń rò pé ó ṣeé ṣe kó o ní sàbúkẹ́ẹ̀tì WAEC míì tó fẹ́ mú wá. Àìjẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ kó o ṣàlàyé bó o ṣe wọ yunifásitì pẹ̀lú èsì WAEC yìí. Nínú èsì rẹ̀, Muhammed ní òun ní àwọn èsì ìdánwò àṣekágbá iléèwé sẹ́kọ́ndìrì míì níbi tóun ti páàsì gbogbo ẹ̀kọ́ tóun jókòó ṣèdánwò rẹ̀. Òun ò kàn fi èyí mọ́ ìwé tóun kó fún wọn ni, torí ọ̀rọ̀ nípa sàbúkẹ́ẹ̀tì ni wọ́n ń béèrè fún, kì í ṣe èsì ìdánwò. Ó tún ní, mo fẹ́ láti rán sẹ́nẹ́tọ̀ létí, mo sì mọ̀ pé ẹ̀yin náà mọ̀ dáadáa pé sàbúkẹ́ẹ̀tì sẹ́kọ́ndìrì ti tó láti díje fúnpò èyíkéyìí nílẹ̀ yìí títí dórí ipò ààrẹ gẹ́gẹ́ bí ìwé òfin wa ṣe sọ. Torí bẹ́ẹ̀ ni mi ò ṣe fẹ́ dà yín láàmú pẹ̀lú sàbúkẹ́ẹ̀tì rẹpẹtẹ. Mo mọ̀ pé mo kúnjú òṣùwọ̀n pẹ̀lú èyí tí mo kó kalẹ̀ yìí. Ọ̀gangan ibí yìí ni olórí àwọn sẹ́nẹ́tọ̀ náà, Godswill Akpabio, ti dá sọ́rọ̀ ọ̀hún. Ó ní ìyàtọ̀ wà láàrin kéèyàn fẹ́ díje dupò lásìkò ìbò tàbí kí wọ́n yàn án fúnpò mínísítà. Ṣé ohun tó ń sọ fún wa ni pé òun ṣàṣàyàn nǹkan tó fẹ́ kó wá síwájú àwa aṣòfin ni? Ó yan sàbúkẹ́ẹ̀tì tó fẹ́ kó wá fáwa sẹ́nẹ́tọ̀ torí òfin ti sọ pé téèyàn bá níwèé ẹ̀rí sẹ́kọ́ndìrì ó lè díje dupò èyíkéyìí. Jẹ́ kí n sọ fún ọ, o ò wá díje dupò níbí o, o wá láti di mínísítà ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni. Torí ẹ̀, àwọn sàbúkẹ́ẹ̀tì wo lo ní tó sì ń fi pamọ́? Àwọn wo ló fi pẹ̀lú àwọn àkọsílẹ̀ ìrírí rẹ̀? Ń ní Muhammed bá tún tẹnubọ àlàyé pé WAEC tóun kọ́kọ́ ṣe lòun ti ní kírẹ́díìtì 2 yìí. Ó lóun tún ṣe òmíì níbi tóun ti páàsì dáadáa, àmọ́ níbí yìí ni ariwo àti awuyewuye ti bẹ̀rẹ̀ nínú gbọ̀ngàn àwọn aṣòfin náà tí wọ́n ń sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ sí ara wọn létí, táwọn kan sì ń kùn hùrùnhùrùn lábẹ́lẹ̀ lóríṣìíríṣìí. Àwọn kan tiẹ̀ dìde láàyè wọn lọ sọ̀rọ̀ pẹ̀lú aṣòfin ẹlẹgbẹ́ wọn míì. Ṣá Akpabio sọ̀rọ̀ pé káwọn ẹlẹgbẹ́ òun dákẹ́ díẹ̀ náà. Ó láwọn yóò fún mínísítà lọ́la yìí láǹfààní àti ààyè láti lọ́ọ́ kó àwọn ìwé ẹ̀rí yòókù wá. Bẹ́ẹ̀ ló ṣèkìlọ̀ fáwọn yòókù tí wọ́n fẹ́ wá fún àyẹ̀wò pé gbogbo ìwé ẹ̀rí tí wọ́n ní, irú ẹni tí wọ́n jẹ́ pátá làwọn ọmọ Nàìjíríà fẹ́ láti mọ̀, títí kan àwọn èèyàn orílẹ̀-èdè àgbáyé tí wọ́n ń wo àwọn pẹ̀lú. Torí ẹ̀ kò tọ̀nà kẹ́nìkan ní òun yọ ọ̀kan sílẹ̀, ọ̀kan lòun mú wá lásìkò àyẹ̀wò àti ìwádìí yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.